Ẹ kíyèsí, ẹ kíyèsí, ẹ kíyèsí ìwé wọ̀nyí. Bíbélì ni ọ̀rọ̀ Ọlọ́run tí a kọ sílẹ̀ nípa ti òye Ọlọ́run. Ìwé ìtumọ̀ ni ọ̀rọ̀ ọmọ ènìyàn tí a kọ ní ìbẹ̀rù Ọlọ́run. Nínú ẹ̀jẹ̀ Kristi, nínú ẹ̀jẹ̀ Kristi, inú mi dùn pé Jésù kó ẹ̀ṣẹ̀ mi lọ nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lórí igi àgbélébùú. Nínú ẹ̀jẹ̀ Kristi, nínú ẹ̀jẹ̀ Kristi, inú mi dùn pé Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ tí ò ní àbàwọ́n. Nígbà tí mo kú, mo kó Ọlọ́run tí ó dá ọ̀run àti ayé. Ẹ gbọ́ ohun tí ó lọ láàárín wa.
Ta ni ẹni yìí?
Èmi ni ẹni ọ̀hún o.
Ó yá, dìde máa lọ. Ikú òjijì kì í ṣe tìẹ. Mo máa fi ẹni tí ó rán ẹ wá síbí sínú ipò yìí. Bí mo ṣe máa ṣe kì í ṣe ohun tí ó kàn ẹ́.
Láti inú ilé abẹ lọ sí ilẹ̀ òkú, mo bára mi láàárín àwọn ẹni mímọ́ tí a jọ ń yin Olúwa lógo papọ̀. Lẹ́sẹ̀ kan náà, mo tún bára mi níbi tí ó wà lófo. Mo dẹ̀ gbọ́ ohùn tí ó wí pé,
Ìtumọ̀ ewé tútù ni wíwà láàyè. Níbo lo ti wá síbí?
"Ó, èmi ò mọ bí mo ṣe débí báyìí o."
Ó yá, súnmọ́ bí, èmi ni Olódùmarè. Ṣé ibí báyìí ni o kọ́kọ́ dé?
Ó tí o, Olúwa mi, mo kọ́kọ́ dé ibi tí wọ́n ti ń yin Ọlọ́run lógo, ṣùgbọ́n mi ò mọ bí mo ṣe kúrò ní àárín àwọn èèyàn nì.
Ó dáa bẹ́ẹ̀. Báwo lo ṣe rí bí báyìí?
Ibí yìí dá o, ṣùgbọ́n ohun tí ó kan mí lóminú ni pé ibí yìí wà lófo. Lẹ́sẹ̀ kan náà, ìwé Genesis orí 1 jáde kedere lórí afẹ́fẹ́.
Báyìí ni ibi tí o ti wá tẹ́lẹ̀ ṣe rí láti ìbẹ̀rẹ̀. Kí n tó bẹ̀rẹ̀ sí pàṣẹ kí àwọn nǹkan wà níbẹ̀, wọ́n sì rí bẹ́ẹ̀. Ṣé ìwọ rò pé ọ̀run àwọn èèyàn funfun yàtọ̀ sí ọ̀run àwọn ènìyàn dúdú?
Rárá o, ìwé mímọ́ jẹ́ kí n mọ̀ wípé ọjọ́ kan ń bọ̀ tí ènìyàn gbogbo yóò dúró níwájú Olódùmarè, bóyá funfun tàbí dúdú, láti jẹ́rìí.
Nítorí pé àwọn ìran ọmọ ènìyàn yìí jẹ́ adití, o ní láti padà kí o bá lè sọ ohun tí ojú rẹ rí. Mi ò ní fẹ́ kí o sọ ohun tí o ò rí. Ó dáa, wo ìhòòhò àwọn ọmọ ènìyàn nítorí ìwọ̀kuwọ̀ aṣọ wọn. Ṣé ìwọ rí àwọn èèyàn bí àwọn tó ń takò mí?
Olúwa mi, èmi ò mọ̀ o.
Lóòótọ́, àwọn ènìyàn yìí ń takò mí nítorí pé aṣọ jẹ́ ohun tí a fi ń bo ìhòòhò. Ó dáa, wò ó, arábìnrin yìí pẹ̀lú gèlè tó tóbi. Ṣé ìwọ rí arábìnrin yìí bí ẹni tí ó ń takò mí?
Olúwa mi, èmi ò mọ̀ o.
Lóòótọ́, arábìnrin yìí ń takò mí. Tí ìwọ bá rán èèyàn lọ́wọ́ nítorí pé ó wá láti ìlú rẹ tàbí ẹni tí ìwọ mọ̀, o kò ní èrè láti gbà ní ọwọ́ mi. Ìgbàkigbà tí nǹkan ò bá yé ọ, kí ló máa ṣe? Nínú ìṣòro tí o wo wájú tí o sì wo ẹ̀yìn, tàbí tí o wo ọ̀tún tí o sì wo òsì rẹ, tí ìwọ kò sì rí ẹni olùrànlọ́wọ́, kí ni ìwọ yóò ṣe? Ṣáà ti ké pe orúkọ Jésù Kristi, a ó sì gbà ọ́ là. Ó dáa, ní ọdún 2003, wo irú aṣọ tí ọmọbìnrin yìí wọ̀ ní ọjọ́ ìgbéyàwó àti lọ ilé ọkọ rẹ̀. Ṣé ìwọ rí ọmọbìnrin yìí bí ẹni tí ń takò mí?
Olúwa mi, èmi ò mọ̀ o.
Lóòótọ́, ọmọbìnrin yìí ń takò mí nítorí pé aṣọ jẹ́ ohun tí à ń wọ̀ láti fi bo ìhòòhò wa. Tí o bá lè rántí májẹ̀mú tí mo ní pẹ̀lú ẹ ní ọdún 1986, mo sọ fún ẹ pé tí o bá tẹ̀lé mi bí ẹni tí kò mọ nǹkan kan, màá sọ ẹ́ di ọlọ́gbọ́n, nítorí ẹni tí ó bá rò bí òun gbọ́n ní ọ̀nà tirẹ̀, màá sọ ọ́ di ẹni tí kò mọ nǹkan kan. Ṣé ìwọ rò pé ibi tí o ti wá síbí jẹ́ ibùgbé láéláé fún ẹ̀yin ènìyàn?
Rárá o, Bíbélì jẹ́ kí n mọ̀ pé àlejò ni wá nílé ayé, Ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tí a ó fi ibẹ̀ sílẹ̀ láti wà pẹ̀lú Jésù Kristi.
Àní àwọn ìran ọmọ ènìyàn yìí jẹ́ adití. Wọ́n ní wọ́n ti mọ gbogbo ohun tí a kọ nínú Bíbélì, ṣùgbọ́n wọn ò gbà pé èmi ni ọ̀rọ̀ tí a sọ nínú Bíbélì náà. Wò ó, ní ọjọ́ ìdájọ́, a ó ṣí ìwé ńlá níwájú gbogbo ènìyàn. Èmi ò fẹ́ kí ìpè tí mo pè ọ́ jẹ́ ohun tí ìwọ ò ní fi ojú ara rẹ rí. Èmi yóò pa ilé ayé rẹ́ nítorí pé àwọn ìran ọmọ ènìyàn jẹ́ adití. Ìwọ yóò padà lọ sí ibi tí o ti ń bọ̀.
Rárá o, èmi ò ní padà lọ sí Nàìjíríà o. Bí a ṣe wo ẹ̀yìn, orúkọ ìlú Nàìjíríà la rí kedere lórí afẹ́fẹ́.
Kí ló dé?
Nítorí pé ìlú Nàìjíríà ti bàjẹ́, ebi oúnjẹ sì fẹ́ pa wá níbẹ̀.
Ìwọ yóò padà lọ. Nàìjíríà dára púpọ̀. Mo fún wọn ní gbogbo nǹkan tí ó tó wọn, ṣùgbọ́n àwọn alákòóso rẹ̀ jí gbogbo nǹkan àǹfààní rẹ̀. Wọ́n tún bi mí pé kí lèmi yóò ṣe. Bí o ṣe ń padà lọ síbi tí o ti wá, sọ fún àwọn ìjọ rẹ pé kí wọ́n mú owó tí wọ́n fẹ́ fi ṣe ìsìnkú rẹ pé àwọn ọmọ mi jọ kí o bá lè sọ ohun tí ojú rẹ rí.
Olúwa mi, báwo ni mo ṣe lè fi gbogbo ọ̀rọ̀ yìí ránṣẹ́?
Ṣé ó já sí pé kò sí àwọn èèyàn tó lè fi iṣẹ́ yìí ránṣẹ́ níbi tí ìwọ ti ń bọ̀?
Olúwa mi, ènìyàn bíi Reverend Dr. S.I. Ọ̀bàjì wà níbẹ̀.
Ó dáa, yóò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó jẹ́ Olúwa ní ibi àgbójúlé.
Èèyàn bíi Reverend Ọ̀gbọ́sọ Èjìndù wà níbẹ̀.
Yóò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó jẹ́ Olúwa níbi àgbójúlé.
Èèyàn bíi Reverend Jonathan Ogbonna náà wà níbẹ̀.
Òun náà yóò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó jẹ́ Olúwa níbi àgbójúlé.
Èèyàn bíi Reverend Chidi Okorafor náà wà níbẹ̀.
Yóò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó jẹ́ ṣé ọmọ bàbá kan náà sì ni wá.
Èèyàn bíi olùṣọ́ àgùntàn Ẹ́fì Òpè náà wà níbẹ̀.
Yóò kọrin tó sọ pé ohun burúkú ní burúkú.
Gbogbo nǹkan yìí ṣẹlẹ̀ ní ọjọ́ 28 nínú oṣù kẹwàá ọdún 2003. Bí a ṣe lọ síwájú díẹ̀, a rí àwọn tí wọ́n ń sọ mọ́gi pẹ̀lú àwọn sójà tó fẹ́ yìnbọn pa wọ́n. Wọ́n kọ ẹkún kíkorò tí wọ́n sì ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ní orúkọ Jésù.
Kí ló fẹ́ kí n ṣe sí àwọn èèyàn wọ̀nyí?
Ẹ dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe.
Àwọn ajẹ èèyàn ni wọ́n.
Ẹ dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe.
Àwọn ajẹnìyàn sì tún ni wọ́n. Àwọn ajéèyàngbé sì tún ni wọ́n.
Ẹ dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe.
Àwọn jalèjalè ni wọ́n.
Ẹ dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe.
Apànìyàn ni wọ́n pẹ̀lú o.
Àní ẹ dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Nítorí wọ́n tọrọ ìdáríjì, ẹ dáríjì wọ́n nítorí pé kò sí ẹ̀ṣẹ̀ tí ẹ̀jẹ̀ Jésù kò lè wẹ̀ mọ́.
Ó dáa bẹ́ẹ̀, kí ló fẹ́ kí n ṣe sí àwọn èèyàn tí wọ́n fún ẹ ní wàhálà?
Ẹ dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Bí mo ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀, mo bára mi ní orí ibùsùn ilé ìwòsàn ní nọ́mbà 45 New Umuahia Road, Aba, Abia State, nílùú Nàìjíríà. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn àwọn èèyàn, ṣùgbọ́n mi ò lè la ojú mi lẹ́sẹ̀ kan náà. Mo gbọ́ ohùn ọkọ mi, mo sì pè wọ́n, "Bùrọ̀dá, sẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀?"
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá kí n lè fi ọwọ́ mi kàn yín. Níbo lẹ lọ tí èmi sì ń wá yín kiri?
Níbí la wà tá à ń dúró dè ẹ́.
Mo sì tún gbọ́ ohùn sìstá mi, Mrs. Charity Gabriel Chukwuma. Níbo ló lọ tí èmi sì ń wá ìwọ náà kiri? Gbogbo wa wà níbí tá à ń dúró dè ọ́. Wá kí n lè fi ọwọ́ mi kàn ẹ́. Báyìí ni mo tún ṣe padà sílé ayé tí Ọlọ́run ní ògo lórúkọ Jésù. Àmín.
From the Most High God, and message for the whole world. And message for the whole world. And message for the whole world. You are one. And message for the whole world. And message for the whole world. And message for the whole world. From the Most High God. And message for the whole world. And message for the whole world. And message for the whole world. You are one. And message for the whole world. And message for the whole world. And message for the whole world. From the Most High God. And message for the whole world. And message for the whole world. And message for the whole world. You are one. In the precious blood of Christ, in the precious blood of Christ, I am glad that Jesus took my sins away through his precious blood on the cross. In the precious blood of Christ, in the precious blood of Christ, I am glad that Jesus washed my sins away by his precious spotless blood. In the precious blood of Christ, in the precious blood of Christ, I am glad that Jesus took my sins away through his precious blood on the cross. In the precious blood of Christ, in the precious blood of Christ, I am glad that Jesus washed my sins away by his precious na-enweghị ntụpọ.
Heaven is Real Ministry present Heaven is Real Volume 2. And then the end message from the Most High God to the whole world as at 28th day of October 2003. Beware, beware, beware of these books, the Bible. The Bible is the Word of God, written by the inspiration of God. The dictionary. The dictionary is the word of man written by the fear of God. Amen. In the mortuary.
This person is who?
I am the person.
Then start to go. Sudden death is not for you. I will put that person who put you in this place inside this place. How I will do it, it is never your concern.
From the operation room to the land of the dead or another busy world. The saints are there still praising God, and I joined them.
The interpretation of green means life.
I appeared in an empty place.
From where did you come to this place?
Oh, please, I didn't know how I came to this place.
Then come, I am God. Is this place the first place you went?
No, my Lord. I first reached the place where they were praising God, and I didn't know how I left those people.
It is good. How did you see this place?
This place is good, but what disturbed me is that it is empty. Genesis chapter 1 appeared and they hung on the air in capital letters.
This is how that place you came from was from the beginning, before I started proclaiming that let something be in it, and it came to pass. Do you think that the heaven of the whites is different from the heaven of the blacks?
No, the scripture made me to know that one day is coming when everybody, whether white or black, will gather together at a place to give account before God.
Because this generation is the generation of stiff-necked persons. You must go back so that you will tell them what you have seen, because I did not want your message to comprise of what you didn't see.
Indecent dressing, or those people who said that they are wearing clothes but they are half naked.
Do you see them as if they are against me?
My Lord, I don't know.
Yes, they are against me, because clothes are meant for covering nakedness, not being naked.
One madam with the biggest hair tie.
Do you see her as someone that is against me?
My Lord, I don't know.
Yes, she is against me. If you help somebody because he is from your town or the person you know, you have no reward from me. Whenever you are in confusion, what will you do? In a condition where you look at the right, the left, the front, and at the back, but you have no helper, what shall you do? Only call on Jesus Christ. He will save you.
A girl that was dressed for her wedding but half naked in the year 2003.
Do you see her as somebody who is against me?
My Lord, I don't know.
Yes, she is against me because clothes is made to cover nakedness, not to be naked. If you can remember the covenant I had with you in 1986, I told you that if you continue to follow me as a fool, I will make you a wise person. Because anybody who is wise in his own way, I will make him a fool. Do you think that place you came from to this place is a permanent place for you people?
No. The Bible made me to know that we are strangers in that place. And one day is coming when we shall leave that place and be with Jesus Christ.
This generation is the generation of stiff-necked persons. They said that they have known everything written in the Bible, but they do not believe that the world in the Bible is myself. Behold the day of judgment. I don't want your calling to be on what you don't see. See how this earth will be folded, because this generation is the generation of stiff-necked persons. You will still go back to that place you came from.
For us to turn, behold Nigeria in capital letters in the air, and I shouted in a loud voice, no! I will not go back to Nigeria.
Why?
Because Nigeria is too corrupt and the hunger is trying to kill us.
You will go back. Nigeria is very good. I gave them all that will be sufficient for them, but the leaders seized them and they are asking me, what can you do? As you are going back to that place where you came from, go and tell your church. Let them use that money they could have spent in your burial to call my children for you to tell them what you have seen.
My Lord, how will I deliver all these messages?
Does it mean that there are no people Who are delivering messages in that place where you came from?
My Lord, there is somebody in the person of Reverend Dr. S.I. Obaji.
He will speak on a topic that says God has a standard.
There is somebody in the person of Reverend Oboso Ejindu.
He will speak on a topic that says God has a standard.
There is somebody in the person of Jonathan Ogbonna.
He will speak on a topic, God has a standard.
There is somebody in the person of Reverend Chidi Okorafor.
He will speak on a topic, Are we still brethren?
There is somebody in the person of Pastor F.U. Okwe.
He will play a music that says, Call evil, evil.
For us to go further, behold, many people tied on a pole, and everyone is faced by a soldier who will shoot him.
What will you want me to do to all these people?
They were crying bitterly and asking for forgiveness in the name of Jesus Christ. Forgive them, for they don't know what they were doing.
These people are kidnappers.
Forgive them, for they don't know what they were doing.
They are people who hate human beings.
Forgive them, for they don't know what they were doing.
They are armed robbers and they are killers of human beings.
Forgive them, for they don't know what they were doing. Because they are asking for forgiveness, forgive them. Because there is no sin that the blood of Jesus Christ cannot wash out.
It is okay. What do you want me to do to those people who are troubling you?
He started naming them one by one. Forgive them, for they don't know what they were doing. As I was still talking with God, I saw myself in the hospital bed at 45 New Umuahia Road, Aba, Abia State, Nigeria. I started hearing human voices, but my eyes was too tight that I could not open it. And I heard the voice of my husband, and I called him, brother. Is the person talking?
Yes.
Come that I may touch you. Where have you been that I was searching for you?
We are here waiting for you.
I also heard the voice of my sister, Mrs. Charity Gabriel Chukwuma. Where were you that I was searching for you?
We are here waiting for you.
Come that I may touch you. This is how I saw myself in this world again.
To God be the glory in Jesus' name.
Amen.
In the precious